I am a teacher. 18 years ago, I owned two schools.
School gan tí mo lọ gan, mo gbóyún JS3, mo ti gbóyún. Tó wà láwọn ilé ìjọba. Àti kí ló dé? Àwọn tó kù nǹkan ẹ mọ́jú ni. Orúkọ mi ni Adéọlá Adéjùmọ̀. Mo wà nínú kẹ̀kẹ́ mi pẹ̀lú Ayọ̀ Adams.
My name is Ezenyi Patricia, Mrs. And I'm inside my keke with Ayo Adams. 18 years ago, I owned two schools, private school, of which I have my teachers to pay at the end of the month. But being that I do not have my own land, I'm using rentage building. So the last building I renovated, and that is what pushed me inside this work. So after renovating the building, even with SIP money, I borrowed the money from SIP. So later we calculated the money. I used the money for 4 years before I start paying the landlord. But to my own surprise, after 2 years, they just came to me that I will pay, that they want to do or do. So I just tell them, even where I borrowed the money from, I have not balanced them. So I don't have money to pay. After some months, they sell off the building.
They didn't even ask you, they didn't consult you.
They didn't even ask me. What I know is that they just come to me that they want to make use of the house. Even my parents tried, they find a building for me. But when I get into that building, I still notice where there are many renovation again to do. So I don't want to waste my money again. You know, my mind was so bad. Is that allowed already? This was, let me say, 3 years ago. I left teaching 3 years ago.
You left teaching 3 years ago.
3 years ago.
You came here.
And even before then, I have been in this. So after school, I will enter here just to complement, because parents, they do own.
Then what motivated you to get in Napep? Though you were a teacher and
I have been driving. I'm the first man to drive this Okada here.
In Ibadan.
Yes, I went to Ojo. I bought my Okada 75,000. By then, I have school at Olorunsogo. So in the morning, I will kick my bike. I will go to school. I will come back. I will pack it.
Do you think that sometime you leave this particular place and then go back to the teaching?
I feel, but it will be on my own land.
Are you trying to use the money that you are raising here to get a new
I'm using the money here, just my two children are in university. My husband, he cannot see again. Glaucoma has taken away his eye. He's at home now. So even when I will be going out, I must put food, morning food, afternoon food for him. And that was almost 12 years ago. He cannot see anything. He cannot see.
Before that, what was he doing? Before the
He's at Agbeni now. He's selling journeys at Agbeni.
Then?
Then, now my son is there. My son is managing the shop.
What happened? Did you just wake up one day and then glaucoma took over him?
You know, glaucoma is a gradual process. We have gone many places. We started from usage to this Oniyoro Okeofa. We have gone to Agowe. We have gone to Enugu. We have gone to Calabar. But they say it's late for the operation.
How does it feel being the one that is taking care of most of
He do try. People just, he's, at times, the, may I say friends, all those his old friends, they may send money to his account. Just like that. Don't you see how I am? If I show you my picture 10 years ago, you will not believe where is this woman. So there's nothing we can do. When the children call from East, because the two girls are at East, when they call now, it's me that will pick the phone. It's not their daddy. So anything that will be given to them, I must put first before you add this one.
Tell me your experience in this garage here.
Those men, they do shit us at times, but being that I have been inside the work for a long time, so nobody can, nobody. Even all these police, at times they will. But since after this EndSARS, so their own problem now gone down. Even the VIOs too. During that time, if it is the time they are working, you can never carry Four people. I know how much I spent at VIO office. There was a day they cut two of my keke because by then I have two. One boy is riding one. So my experience with the VIO is terrible.
How many keke do you have now?
It's just this one. This one is just on Monday to be 3 weeks. It's high purchase now, 1 million 1,000. I came in 1992.
You were here in 19.
I born all my children here.
So in 19
My husband was there. He married me and we came up here.
What's your qualification?
I'm an NCE holder.
An NCE.
I am an NCE. I went to St. Andrew's College, Oyo. To press brake now, they will tell you, "Hey, oh yeah, hey, sorry." You know? So at times I will brake, I will tell the person to get down. So if you want the keke that is sorry, don't enter my own. Ẹ̀lẹ́kọ́gbọ́n náà ẹnìkan ti kú níbẹ̀ yẹn láàárọ̀ kùtùkùtù yìí.
Lórí kẹ́ bẹ̀rẹ̀ sí wà NAPEP. Ṣé ẹ̀ ń ṣiṣẹ́ mi tẹ́lẹ̀?
Mo ń ṣiṣẹ́ mi o. Iṣẹ́ tí mo ń ṣe tẹ́lẹ̀.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Shoe and bag ní iṣẹ́ mi.
Ok, ṣé ẹ̀ ń ṣe shoe and bag fún ara yín?
Mò ń Mò ń lọ ń rà lẹ́kọ̀ọ́ ní Ìdúmọ̀tà.
Abẹ́ ẹ̀ ta?
Ó máa ń kiri ẹ̀.
Bí ọdún mélòó ni?
Ah, bóyá bí 7 years báyìí.
7 years back ẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí wà NAPEP ni?
Tí ń lọ bí 4 years báyìí tí mo ti wà NAPEP.
Ẹ kí ló tẹ̀ ta bàtà àti báàgì?
Ah, bùkátà ni o.
Ẹ
Ọrùn ti fẹ́ wọ́ mi.
Ṣé ẹ ti marry?
Mo ti marry o, but kò sọ́kọ mi mọ́.
Ẹ ọkọ yín, ah, ọkọ
Kò sọ́kọ mi lọ́mọ mẹ́ta. Ó ti ń lọ bí 9 years báyìí tẹ́mi àtọkọ mi ò ti sí bọ̀. Mo padà remarry, ẹni tí mo dẹ̀ padà fẹ́ náà. Ẹ mọ̀ pé ẹni téèyàn kọ́ ọmọ lọ fẹ́ ni. Á ṣèyàn bó bá ṣe wù ú. Kò fẹ́ mi pẹ̀lú ọmọ mi, mo ṣe rò pé kí n kúkú wà lórí ọwọ́ mi ni mo lọ gbálé, mo ká àwọn ọmọ mi sí àjọ ń gbé. First born mi àti second born mi secondary school náà wà.
Last born kọ́?
Last born sì wà ní primary.
Ẹni tẹ́ ẹ lọ fẹ́ tẹ́ wá kó lọ́dọ̀ ẹ̀ kò padà wáyé wá?
Kò wá mi wá o. Mọ́rúwá mi kejì lélẹ̀. Tẹ́lẹ̀ mo máa ń fáwọn ọmọ mi sílẹ̀, máa lọ sékòó, máa lọ ṣiṣẹ́ alágbo ṣá ni mo lọ ń ṣe lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀. Mo fà àwọn ọmọ mi sọ́dọ̀ ọmọ yẹn. But àwọn àgbàlagbà yẹn wọn kì í ráyè take care ọmọ. Obìnrin dẹ̀ làwọn ọmọ mi. Tí èèyàn dẹ̀ ń gbọ́ ìròyìn oríṣiríṣi táwọn tó ń rape ọmọ tó ń ṣe kinní. Òun ló jẹ́ kí n ronú pé tí bá ti ti ibi àgbo dé tí mo kiri lọ ní ìdájí, ẹ mọ̀ pé 5 ní iṣẹ́ alágbo, aago 5 la ti máa gbọ́jà. Mo kàn dárò ni pé márúwá yìí dẹ̀ wù èmi náà pé àwọn obìnrin tí ń wà ní Ìbàdàn dáadáa. Tí bá ti ní ọdún yẹn níbi 2018 kọ́ ní bí 18. Tí bá ti dé, màá gba ibi kẹ̀kẹ́ lọ, mi ì jẹ́ kọ́gà mi gan mọ̀. Boy tó fẹ́ kọ́ mi, ó ní 10,000 lòún máa gbà. Mo ti fún ní half nínú owó yẹn. Tí bá ti ti ibi àgbo dé, wọ́n ní mọ̀ bí tí mo lọ, wọ́n ní mọ̀ pé mo ti lọ kọ́ márúwá.
Àti ẹ lọ bẹ̀rẹ̀ alágbo yẹn, ṣé ẹ ṣe ń ta bàtà àti báàgì?
Mi ì ta mọ́.
Nígbà náà.
Igbá ti run, mo ti fowó sanwó school àwọn, mo ti sanwó ilé. Mi ì rówó ṣe business. Ìgbà tí mo kọ́kọ́ gba márúwá yẹn wà, ẹ̀mí mi ń ṣe mí bí kí n kúrò ńbẹ̀ kan máa ní, but mò ń wò wípé ẹni tó bá forí tì dópin, òun lẹ̀dá máa gbàlà. Ó ní nǹkan tí mo ṣe pé mo ṣá gbọdọ̀, èmi náà gbọdọ̀ ṣe nǹkan dáadáa nídìí iṣẹ́ pé kí n fi rán ọmọ ní school. Kó, but owó oúnjẹ ń lọ, oúnjẹ ń lọ déédéé, àwọn ọmọ mi wọn ò rùn pa wọ́n ṣe. Wọ́n bá fẹ́ ṣeré jáde, màá kó wọn. So mò ń rówó nínú rẹ̀ yàtọ̀ sígbà mò ń ṣe business dáadáa. Bí márúwá eléyìí ṣe wà nísìnyí, téèyàn bá serious, mo ti sanwó rẹ̀ tán, ó ti di tèmi báyìí nísìnyí. So mo tètè ń lọ sílé. Láti ilẹ̀ mi kò mọ́ mi lára kí n máa dòru níta. Tí n bá ti àárọ̀ gan, bí 9 ni mo ṣẹ̀ máa ń bẹ̀rẹ̀ iṣẹ́. Màá lọ drop àwọn, torí first born mi St. Anne's ló ń lọ. So màá lọ drop òun sí school. Tí n bá drop ẹ̀ tán, màá drop àbúrò náà sí ọjà ọba. Màá ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ láago 9. Iye tí n bá pa, Ọlọ́run máa fàlùbáríkà sí.
Bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
So 4 ni mo máa ń close.
Kó tó di pé ìgbà tẹ́ ẹ ṣe sanwó márúwá yìí, báwo ni ẹ mọ̀? Wọ́n ní ẹ bá owó 1 million plus lẹ sá gba márúwá ńgbà yẹn.
Pé 1 million plus. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà yẹn, ṣé ẹ máa ń fọkàn balẹ̀ sùn báyìí ni àbí bó lẹ ṣe máa ń?
Ojoojúmọ́ ni mo máa ń ríro. Tí n bá ti lè ṣiṣẹ́ lọ dé, kò bá jẹ́ ₦4,000 mo pa, kò bá jẹ́ 5,000. Mo ti máa ń yọ, mo ti máa ń dájọ́ 3,000 owó deliver onímọ́rúwá, mo ti máa ń dá pamọ́ sọ́wọ́ ọmọ mi. Iye tó bá kù la máa fi jẹun.
Alákọ̀ọ́kọ́ yẹn, báwo lẹ ṣe ṣe?
Ìgbà tí mo sanwó yẹn tán, ẹ mọ̀ pé kò jọ pé òun ni mo fi kọ́ mọ́rúwá, kò jọ pé kínní ẹ́ńjìn rẹ̀ ó knock ńgbà yẹn, but ó kù díẹ̀ kí n sanwó ẹ̀ tán náà ni ẹ́ńjìn yẹn knock. Mo sá padà tà mọ́lẹ̀ ní owó tí ò pay mi, mo lọ fi san owó fún bàbá yẹn pé kán bá mi minus ẹ̀ kúrò nínú owó yẹn, òun náà fi gbé mi fún mi.
Níbo lẹ ti dàgbà? Àdúgbò wo lẹ gbé?
Ọjà bá mo gbé dàgbà.
Iṣẹ́ wo lẹ kọ́kọ́ ṣe tó lè bẹ̀rẹ̀ sí ta báàgì àti bàtà?
Àwọn òbí mi ò fi mí síbi iṣẹ́ kankan.
Ṣé school lẹ kọ́kọ́ lọ?
School gan tí mo lọ gan, mo gbóyún JS3, mo ti gbóyún. CAC Sango ni mo ti jáde primary school. So secondary school mi, Oríta Pẹ̀rìn.
Ní kí ló?
Eléko. Yán kéré ńgbà mí ju ọmọ 17 years lọ tí mo lóyún.
Nígbà tẹ wà ní JS3 yẹn, ṣẹ́ni yẹn wá tó ṣe pé tọ̀ ń gbé pé káwọn afẹ́ra wà bí báwo ló ṣe ṣẹlẹ̀?
Ẹni tó dàgbà jù mí lọ ni.
Gan.
Tó dàgbà jù mí lọ ni.
Sọ́nà school yẹn ló wà?
Marry. Kò lọ sí school tiẹ̀, kò ń ṣe ẹni tó
Àdúgbò yín ló ń gbé ńgbà náà lọ́jà bá?
Ọmọ Jaba lòun náà. Mummy mi ò kì í gbélé. Mummy mi jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n máa ń dà wá sílẹ̀. Oko níṣẹ́ wọn, so wọ́n máa ń fi wá sílẹ̀ fún daddy mi. Epo ni wọ́n ń tà.
Bí ọjọ́ mélòó làwọn fún wọn lọ ńgbà yẹn?
Wọ́n lè dà wá lé àbí kán bá daddy mi jà torí daddy mi wọn ò dá pé dáadáa, ẹsẹ̀ ń dùn wọ́n. Gbogbo ìgbà yẹn gan, ànàmọ́ ni mo fi, ànàmọ́ ni mo tí n bá ti kiri pure water tí mo rí bíi 400 níbẹ̀, ànàmọ́ máa time téso bá jáde, mo lè lọ ra èso kí n kiri ẹ̀ tí mo fi tọ́ ọmọ títí títí. Ọkọ mi kò gba oyún yẹn gbà yẹn.
Kò gba oyún náà? Tó padà wá gbà?
Bẹ́ẹ̀. Ó padà gbà ìgbà tí mo bímọ.
Ó lẹ́bi first born yín fún?
Àti second.
Second born. Bọ̀ òun kọ́ lẹ́bi last born yín fún. Ṣé ọkọ yín kejì tẹ́ fẹ́ yẹn tẹ́ sọ pé kúrò lọ́dọ̀ ẹ̀yìn, òun lẹ́bi last born yín fún? Ọkọ yín aláwọ̀kọ́ yẹn tó kọ́kọ́ fún yín lóyún yẹn, òun ló ṣaláìsí?
Kò sí nǹkan tó mú bọ̀, eyín òkú ayé ni ká pè.
Ẹ sì gbìyànjú pé tọ̀ pé kẹ́ ẹ bára yín yanjú ẹ̀.
Kì í ṣẹni tó máa ń fẹ́yàwó, ẹni tí èèyàn líle ni.
Àwọn mélòó ló ní?
Ah, ayapa bóyá abẹ bíi mẹ́rin. Kálukú ń gbé, ó ń gbé
bùkátà wọn ní báyìí. Nígbà tẹ́ lóyún yẹn JS3, ṣé ẹ regret ẹ̀ sìn?
Ah, mo regret ẹ o, torí mo fi máa ń bá àwọn ọmọ mi sọ̀rọ̀ gan. Ó dùn mí torí ó máa ń wù mí pé tán bá ń sóyìnbó sí mi tí mi àìmọye èrò mi téèyàn máa gbé, especially ìgbà tí mo ti fi mọ́ra ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ńgbà yẹn náà, especially ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́, ẹ mọ̀ pé àwọn òyìnbó ló ń sábà máa ń sọ jù bẹ́ẹ̀ yẹn. Ó máa ń dùn mí pé mi ò kí ń lè ń dá wọn lóhùn, but mo gbọ́, but ó máa ń dùn mí àti dá wọn lóhùn padà.
Wọn kàn ṣe ilé ẹ̀kọ́ àgbà. Ṣé ẹ rò lónìí?
Mo ní àwọn nọ́mbà wọn lọ́wọ́ tí mo fẹ́ ṣe, tí mo ṣe ní plan pé mo fẹ́ lọ. Ẹ̀rí téèyàn bá wo wàhálà ọjọ́ kan téèyàn bá fi face ọlọ́pàá, bóyá ọlọ́pàá múyàn ni àbí wàhálà àwọn union ọkùnrin ojú ọ̀nà yẹn. Irú bus stop tá a ti jọ ń bọ̀ yẹn, ẹ mọ̀ pé mo ní káwọn èrò yẹn rush wọlé ni. Tí wọ́n bá rush wọlé, tí bọ̀bọ́ yẹn tó bá ká wa lọ́ọ̀kan tó wù ọ̀kan pé mo gbèrò, táwọn sì wà lórí tán pé mo gbé sọ́lẹ̀ lọ́bẹ̀ yẹn, ó máa já gbogbo èrò mi sílẹ̀. Ó dẹ̀ máa bá mi fò, ó lè yọ kinní yìí, ó máa yọ seat yìí, Ó máa yọ, ó dẹ̀ máa gbé mi lọ sí branch.
Àga ọkọ̀.
Ó máa waste time mi, kẹ̀kẹ́ mi lè lọ ọjọ́ 2 níbẹ̀. So téèyàn bá wo wàhálà ọjọ́ tán bá fi báyàn fà yẹn, iṣẹ́ yóò ní wúyàn ṣe, yóò kàn máa sunkún ni pé à, ìgbà ẹ̀mọye ìgbà míì mo máa ń sunkún pé ó ti yẹ kán máa pity ti tèmi torí kò sẹ́ni tí ò mọ nǹkan tèmi face. Then gbogbo bí ọdún tó kọjá, gbogbo by this time mi ráyè bá wọn ṣiṣẹ́. Mo wà lọ́sítù ní látàrí pé mo wà nídìí iṣẹ́ yìí, pé iṣẹ́ wàhálà tí mò ń ṣe, ó lọ operation tí mo lọ ṣe ń gbà yẹn.
Ẹ bá ṣiṣẹ́ kẹ̀kẹ́ yìí débi kan, ṣó ní nǹkan tẹ́ wò pé tọ̀ pé ẹ fẹ́ fi sùn later tí èyí ṣiṣẹ́ kẹ̀kẹ́?
Ó wù mí kí n kúrò níbẹ̀, but bùkátà ọ̀run ti tèmi ni ò tí jẹ́ kí n lè kúrò níbẹ̀. Màá tọ́jú ìyá, màá tọ́jú bàbá, àwọn àbúrò mi dẹ̀ first born daddy. Ní ọ̀yọ́ wa lẹ́nu basket, àwọn oní basket.
Owó làwọn basket.
Àwọn kan wà tó jẹ́ pé council làwọn ti ń ṣiṣẹ́ tiwọn. Wọ́n máa ní basket, basket mi wọ́n ti tọdún tó kọjá sí mo gbà yẹn, wọ́n ló ti expire, ní ò jẹ́ kí n gbé kiri mọ́. Tọdún ìsìn wọn la tún máa gbà mí ₦3,000. So ó láwọn sticker kan tán máa ń lẹ̀ mọ́ ara mọ́rúwá tí ò bá ti sí níbẹ̀. Àwọn yẹn náà máa ń yọ wá lẹ́nu tán ti ń mú wa fún. Tán bá dẹ̀ ti lè mú wa fún báyìí, times two iye tó yẹ ká lọ rà á la máa san ní ọ̀hún. Nǹkan tó máa ń fàjà náà ni pé bí kí n nísìn bí mo ṣe wà Mọ̀lété, kí n wá tàn padà bí kí n lọ, kí n dé gáràjì wa tá a ti kúrò yẹn, kí n kàn sáré gbèrò kan mọ́ wọn lára. So.
Ó lè fàjà yìí pé à ó tiẹ̀ ti dé lemọ́lemọ́, wọ́n dẹ̀ máa ń fúnra tiwọn lérò bọ́ tó bá jóbìnrin, wọ́n máa wá lé mọ́ ayé pé ò lè gbé e lọ ni, ò lè ṣe kínní. Tàbí bí nísìnyí bẹ́ẹ̀ ṣe wọnú kẹ wọnú mọ́rúwá mi, kẹ̀kàn sọ pé ìyá tó lè gbé mi jáde kí n fún ẹ ní 1,000, má wulẹ̀ gbèrò pẹ̀lú mi. Wọ́n máa yarí pé next time ló máa gbé o kínní kan. Wọ́n ní wo wípé ẹnìyẹn ló wá báyàn direct pé kínní, wọ́n máa yarí ni pé kò sí nǹkan tó jọ o, kò lè gbé e lọ o. Nínú kó jẹ́ pé ẹlòmíì náà wá máa gbé fún yín, pé ẹlòmíì ló máa gbé yín lọ. Àfi térò yẹn bá yarí ló kù pé ó dá àwọn wà wọ̀ mọ́, so a máa padà sọ èrò yẹn nù tó máa lọ síbòmí.
Ẹ ti jọ jàjà ìjà ọwọ́ sọ́wọ́ rí nù ẹ ṣe wà yẹn?
Ọkùnrin ti gbá mi létí rí tí mo bá fà á o, onímàrúwá náà ni.
Kí ló fàjà?
Àwọn tó ń ná agbeni ọ̀tọ̀, àwọn tó ń ná challenge ọ̀tọ̀. Challenge lèmi náà, agbeni ló ná. Mo wà lórí títí, mò ń attend sí àwọn customer èrò tiwa tán fẹ́ wọlé. Ọkọ̀ tiẹ̀ kún, instead tó yẹ kó tẹ hànù kí n kúrò wájú ẹ̀, ṣe ló fi mọ́rúwá push mi sí iwájú. Mo dẹ̀ fà sẹ́yìn fún pé à.
Ó fi márúwá gbá márúwá yín àwọn fi
Ó fi mọ́rúwá gbá èmi gan síwájú báyìí. Mo wá tún reverse sẹ́yìn fún pé à, ṣé ẹ fẹ́ fi mọ́rúwá kán mi lẹ́sẹ̀ ni? Instead tó tiẹ̀ yẹ kó fi ṣe sorry pé ó dáa, má bínú o, kò tiẹ̀, ó kàn tó mọ́ mi lójú. Mo ní à, ẹ wo ojú tó tiẹ̀ fi ń wò mí gan, pé ṣé ẹ rí pé fi èmi bá tiẹ̀ sí fi bá ń ṣàwàdà pé ṣé ẹ wá rí pé fi mọ́rúwá gbá mi lẹ́sẹ̀ ni? Ó kàn gbá mi ní etí, etí tó gbá mi, mo bú so, mo ya aṣọ ọmọ lọ́rùn.
Ẹ̀yin ló lẹ̀ gbá ojú ẹ̀ padà.
tó di Ah, mi ti ẹ̀ gbá lójú, mo kàn bú so ni pé ó ṣe lè gbá mi létí, kó tó di pé chairman wa náà dá sí ń gbà. Ọkùnrin ló ń wọ mọ́rúwá wa jù. Gbogbo nǹkan mo fi máa ń sọ pé ọkùnrin ló máa ń láàánú wa láti wọ mọ́rúwá wa jù. Obìnrin míì, ẹ lè máa sọ̀rọ̀ ajé báyìí fóbìnrin tán mọ́ yín lójú tán máa lọ wọ dẹ̀. Tóbìnrin mi bá dẹ̀ ti wọlé báyìí tán máa fi sọ̀kalẹ̀, èébú ni wọ́n máa bú wa tán fi máa sọ̀kalẹ̀. Wọ́n lè ní owó tá a gbé àwọn kó ti wọ́n jù, ó ti ṣe kinní kan jù, á dẹ̀ ti sọ iye price kan tó wọlé. Mo máa ń borí bí mo ṣe wà yìí o, bọ̀ torí bí mo ṣe múra lẹ́nìí ni ò jẹ́ kí n borí. Wọ́n lè ní à aborí mọ́ bó wà ní a ṣe kinní kan, ṣe nǹkan kan. Mo lè fi ìbínú bọ́ cape gbà mí gan pé ó dà pé cape tí mo bọ́ ló jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀dá mi mọ̀. Màá wá ṣẹ̀ṣẹ̀ so cape, mo rí pé ó yá, máa bú mi so o. Tó bá wù mí kí n dán, tí ó bá sì wù mí kí n dán. Àwọn èrò inú géètì tá a máa ń gbé ńgbà mí, wọ́n máa ń nà sí wa, wọ́n máa ń náwó ọwọ́ eré bẹ́ẹ̀ sí yàn.
Báwo wà ní ẹ ṣe mọ́?
Èmi máa ń sọ fún wọn pé tí tẹ́ bá lẹ fẹ́ fẹ́ mi, mo fẹ́ gbá yín ni o. Ah, mo máa ń sọ fún wọn pé mo fẹ́ gbá yín ni, better kẹ́ ra wọ mọ́rúwá mi, kẹ́ sanwó mi, kẹ́ sọ̀kalẹ̀ jẹ́jẹ́, torí mi ì lè ráyè. Sunday tí mo máa ń fi ń sinmi, ọkùnrin kankan ò lè pè mí lábẹ́ àwọn ọmọ mi pé ó yá kí n wá ṣeré jáde láì jẹ́ pé mo ní party. Ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́ gbà, nígbà tí mo send owó mọ́rúwá sí bàbá yẹn, ẹ mọ̀ pé mo náà yẹn máa san 70,000 sílẹ̀ kó tó di pọ́n gbé fún yàn pé láàrin oṣù 3 èèyàn sáà ní ìjókòó sílé pé bọ̀. Mo wá sílé, mo wá gba owó gbọ́mílé láńtà ń gbà yẹn. Ìgbà tí mo wá gbowó Grace and Mercy yẹn gbà yẹn, mo fi san owó mọ́rúwá. Ìgbà tí mọ́rúwá mi jáde, mi tí ìyá tàn dáadáa, mi tí mọ mọ́rúwá wà. Mo wá gbé fáwọn boys kan. Àwọn ọmọ tí mo gbé fún wọn gbàdúrà pé kí n mọ̀ wà láàyè.
Lóde.
Ah, tán bá ti ṣiṣẹ́ lọ tán dé, bí kán ní àwọn òróró deliver san pé mọ́rúwá tuntun, tàbí kán ní kò sérò ń ta. Mo kàn wò pé kí mo tiẹ̀ lè fi gbára mi gan níjọ́ náà. Ó kàn díjọ́ ìjọ Friday, Monday to Friday dẹ̀ lówó tí mo máa ń gbà lọ́wọ́ wọn. Mi kì í gbowó Saturday, Sunday pé káwọn náà fi ṣe kínní. 3,000 náà mo dẹ̀ máa ń gbà ní deliver. Mo kàn ìjọ yẹn, mo kàn ní tó bá ti díjọ́ Saturday, bá mi gbé mọ́rúwá wálé lálẹ́. Ó ní ṣé kò sí? Mo ní kò sí nǹkan, pé èmi náà fẹ́ fi wo ọwọ́ mi lọ òrì gbà ṣáwọn wà ní tẹ̀lé yín. Mo ní ẹ̀yin ẹ má worry, ẹ má tẹ̀lé mi. Mo kọ́kọ́ bọ́ sí hòtẹ́ẹ̀ kan wà níbi ọ̀dọ̀ wa ní ọjà Babalọ́lá mọ́mì. Mo kọ́ mu big stout ìgò méjì náà. Mo kàn kíkì mọ́rúwá ni.
Bẹ̀rẹ̀ sí ẹ̀.
Mo kàn bẹ̀rẹ̀ sẹ́ńjọ́ Sunday ìjọ náà. Mo kọ́kọ́ ná Bólúwájú odò ọba lọ́bùlọ̀. Mo délé báyìí, mo bẹ̀rẹ̀ sẹ́yìn nǹkan bíi 12, mo délé ní bíi 7 ìrọ̀lẹ́. Tí mo wọlé báyìí, mo rún gbogbo owó, mo sì rún gbogbo owó pọ̀ ni mo towó papọ̀ báyìí. Mo ka owó, mo pa 6,500. Ah, mo ní ṣe pé bí kinní ṣe dùn tó ní.
Ẹ̀yin náà kàn bẹ̀rẹ̀ sí ẹ̀.
4, 5, 6,500.
Àwọn ọmọ yẹn dé ní ìjọ Sunday yẹn báyìí pé àwọn wá gbé mọ́rúwá. Wọ́n yára mọ́rúwá ò yá wá sílẹ̀ lọ́dẹ ẹ lọ ẹ bọ̀. Mo ní nǹkan kan ò ṣe mí, mọ́rúwá mi pé. Ah, ẹ̀yin náà ti mẹnu ẹnu o. Mo ní kò jù bẹ́ẹ̀ lọ. Ah, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Báwo wá ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Mo ní ká máa ṣe ní one day one rest. Tí n bá ṣiṣẹ́ lénìí, kí wọ́n ṣiṣẹ́ lọ́la.
Báwo wáyà ìkúkú ṣe ń dé one day one rest?
Nígbà wá dijọ́ Monday tí mo jí, ọwọ́ mi ti ga, mi lé wá fi ṣiṣẹ́. Ọwọ́ yìí, ẹ rí gbogbo ẹ jẹ lọ ni.
Ẹ pé ẹ tẹ̀sítẹ́rìn gbogbo ẹ̀.
Gbogbo ẹ ti wá yọ omi bíi pé bóyá mo domi gbóná sí ọwọ́, bẹ́ẹ̀ lọ́wọ́ mi ṣe dì. Mi wá lè ṣiṣẹ́ lọ́jọ́ Monday, ọmọ yẹn náà padà fi ṣiṣẹ́. Bọ̀ nígbà tó yá, mo padà rún mọ́ra wọn pé yóò padà mọ́ mi lára. Ọmọ yẹn padà, ẹnìkan wá ń sọ fún mi pé yóò padà mọ́ mi lára, pé kí n lọ ra àwọn glove yìí ni mo ṣe ń wọ glove.
Láti fi wà.
Láti fi wà.
Iṣẹ́ wá sì ń ṣe one day one
Gbogbo aró mọ̀ ro mi. Bọ̀ nísìn ìgbà tí mọ́rúwá ẹlẹ́ẹ̀kejì wá dé, mi ṣe one day one rest.
Ẹ̀yin ló wá fúnra yín wá fún
Èmi nìkan mo ra ń ṣiṣẹ́ mi, iye tí ń bá padé lé mi.